A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Mo kí gbogbo olólùfẹ́ Ọlọ́run, gbogbo ẹni tí ń fẹ́ tànà Muhammad. Mo kí gbogbo mùsùlùmí, mùsùlùmá, àlàáfíà Ọlọ́run kó bá gbogbo wa gbé. Mo kíra wa kú báríkà ọjọ́ ńlá tèní, ọjọ́ Jímọ̀, ọjọ́ àlùbáríkà tí Ọlọ́run tún ní oṣojú ẹ̀mí wa. Mo bẹ̀ Ọlọ́run fúnra mi àtẹ̀yìn náà, gbogbo àlùbáríkà tí ó sọ̀kalẹ̀ lénìí, àtàforíjìn àti ìyọ́nú Ọlọ́run, kọ́lọ́mọṣájà nípìn bẹ́ẹ̀. Èyí tó bá lára wa nínú orí Ọlọ́mọdé ó parẹ́. Àwa kíra wa kú ìpalẹ̀mọ́ oṣù àlùbáríkà, oṣù ńlá, oṣù àforíjìn, oṣù ìyọ́nú Ọlọ́run, oṣù Ramadan, èyí tí ó ti kù sáátà, èyí tó kù dẹ̀dẹ̀ tí gbogbo wa ń wò lọ́ọ̀kan yìí. Kọ́lọ́run ojú ó bẹ̀mí wa, kó bá wa nínú àlàáfíà, kó bá wa nínú ìfọ̀kànbalẹ̀, kó máa fi ṣe èyí kan tó kù tèmi àti yẹn gbà láyé nínú Islam. Kí ni ìpalẹ̀mọ́ mi fún Ramadan? Kí ni ìpalẹ̀mọ́ tiẹ̀ náà fún Ramadan? Kí ni plan rẹ̀? Ẹlòmíì ò ní plan di bá a ti ń sọ̀rọ̀ yìí. Oṣù yẹn ń wá lọ́dọọdún kọjá mọ́ ẹ lára ni. Ọlọ́mọ sì wá lálá ṣe dànù, má sì wá lálá rú dànù. Ẹni tó plan fún gan ń fail plan ẹ̀, ká tó wá pẹ́ ni tí kò ní palẹ̀mọ́ rárá. Nǹkan ńláńlá báyìí, àlejò tírú rẹ̀ mi ò tún ní padà wá mọ́. Tí Ramadan mi ò bá tún wá lọ́dún tí ń bọ̀, kìí ṣe èyí tí ń bọ̀ yìí, yóò máa yàtọ̀ síra wọn lọ́dọọdún, torí ojoojúmọ́ kọ̀ọ̀kan tí ilẹ̀ rẹ̀ mọ́, tí ilẹ̀ rẹ̀ ń ṣú nínú ìwé rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba, ó yàtọ̀ sí ara wọn. Ramadan ọdún tó kọjá yàtọ̀ sí ti òun wò lọ́ọ̀kan yìí. Kí lo fẹ́ tọ́jú pamọ́ sínú ẹ̀ nínú iṣẹ́ rẹ̀, èyí tó máa dé bá níwájú Ọlọ́run tó bá sí láyé mọ́? Gbàgbé kí bùkátà ò bíyà, torí gbogbo ntẹ́lómi rò pàǹtí torí ẹ̀ ṣẹ̀sìn, torí kí bùkátà ó lè máa bíyà ni. Ẹ kí n lè máa sọ fọlọ́run pé kó fún mi lówó, kó dẹ̀ fún mi. Kí n sọ fún un pé mo fẹ́ pass exam, kó jẹ́ n pass. Ó rò pé reason tá a fi ń sin lọ́run. Rárá, the reason tá a fi ń sin lọ́run kọ́. Wọ́n dá wa nítorí ẹ̀sìn ni. Àwa ṣèjọsìn láyé, purpose wa lórí ilẹ̀ alààyè gẹ́gẹ́ nìyẹn. Kì í ṣe pé nítorí ká lè jẹ, ká lè mu, ká sùn, ká jí. Ẹ̀yẹn ò nítumọ̀. Àwọn ẹranko náà ń ṣe yẹn. Kí lo fẹ́ pè ní yàtọ̀ tó wà láàrin wa àtẹranko tó bá yẹ sí pé kó o sùn, kó o jí, kó o bímọ náà ni ó wá ṣe láyé? Àwa ṣèjọsìn fọlọ́run láyé, àwa gbààwẹ̀ láyé, àwa kírun láyé. Ẹ̀san rẹ̀ ń bo ló wà? Tá a bá kúrò láyé ni wọ́n pè result gbogbo ẹ̀. So nítorí náà, à ń gbààwẹ̀ nítorí ká fi sin lọ́run ni. Ẹ mo ti gbàgbà gbà, Ọlọ́run ọ̀gbàdúrà mi, so ẹ jẹ́ n switch sẹ́sìn mi. Lọ́dọ̀ ọmọ Yorùbá, ibi bùkátà bá ti ń bíyá, tí wọ́n bá ti ń yíwọ́ padà, lòun rò pé ìbẹ̀lẹ̀sìn tó yẹ kóun sìn máa ibẹ̀ lọ wà. Ó gbà kíbi tágbára wà nù. Ṣebí àdúrà rẹ̀ bá ti ń gbà, tó ti rọ́mọ bí, tó ti róyún ní, tó ti rówó ní, níbẹ̀ ni ó ṣe bí Ọlọ́run wà. Àwọn òpìdán náà lè ṣe yẹn. Ìyẹn lẹ̀sìn àwọn òpìdán fi máa tà lọ́dọ̀ ọmọ Yorùbá. Yẹn bá ti ní tí jẹ́ lọ́wọ́, ó lérò lẹ́yìn ilẹ̀ Yorùbá. Tọrọ ọmọ Yorùbá ò tí ì gbọ́ yé pé ẹ̀sìn ọ̀tọ̀, bùkátà yìí ọ̀tọ̀. Àwáyé wá sin lọ́run ni. Àwẹ̀ tá a fẹ́ gbà yìí, a fẹ́ gbà fọlọ́run. Ó wá béèrè ní tó fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kò sábúrú, lè béèrè rẹ̀ ṣáájú àwẹ̀, ó lè béèrè rẹ̀ nínú àwẹ̀, ó lè béèrè rẹ̀ lẹ́yìn àwẹ̀. Tó bá wọn Ọlọ́run Ọba àfilé ọ lọ́wọ́, ìyẹn ọ̀tọ̀. Àmọ́ pé ká sin lọ́run nítorí ń pọ̀ wáyé wá sin lọ́run, òdìdí lílé yẹn lọ́tọ̀. Ramadan tí ń bọ̀ yìí, kí ló fẹ́ fi sin lọ́run níbẹ̀? Kí ló fẹ́ fi súnmọ́ ọba tó dá ọ níbẹ̀? Kí ló fẹ́ fi láyè lọ́dọ̀ rẹ̀ níbẹ̀? Nítorí ìjọ tó ọba lọ bá a, níbo ló fẹ́ dé sí lọ́dọ̀ rẹ̀? Tó ọba bẹ́ẹ̀, tó ọba sọ̀kalẹ̀ sínú sàárè, tó ọba kúrò nínú sàárè, tó dijọ́ tó bọ́lọ́run rojọ́ tí ó kù wà tọ́lọ̀ nìkan, níjọ́ tí bàbá tó bí ọ ní ṣàǹfààní, owó tó ní ò ní ṣàǹfààní, gbogbo ohun tó ní láyé kò ṣeé fi bẹ̀bẹ̀ lọ́hùn pé mo fẹ́ fi iye báyìí bẹ̀yìn. Iṣẹ́ tó bá ṣe pamọ́ ló wúlò. Kí ló fẹ́ ṣe pamọ́? Kí ló fẹ́ fi Ramadan tó súnmọ́ yìí pẹ́kípẹ́kí? Kí ló fẹ́ fi rà lọ́dọ̀ Ọlọ́run nínú ọjà dé ìjọ́ tó bọ́ lọ́hùn pàdé? Òun ni kí ni plan rẹ̀? Ìbéèrè wa nù. Kí ni plan rẹ̀ fún Ramadan tọdún yìí? Má jẹ́ Ramadan ọmọ wa kọ́ máa padà kọ́ wá jẹ́ sí pé ò ní máa ní ìpèsè, ò ní máa ní plan, ò ní máa ní ìpalẹ́sẹ̀ kalẹ̀ kí Ramadan tó dé. Tó bá ń ya plan rẹ̀, rántí ya ìrun wákàtí márààrún mọ́. Ramadan rẹ̀ ọ̀ valid tó o bá máa kírun. Ẹ̀ṣẹ̀ tó ń gbà bọ́ ń bí àìkírun rẹ̀ ojú ládàá tó ń rí bí Ramadan tó ń gbà lọ. Plan ẹ̀ mọ́ sàrà wo lọ́mọ ṣe tó ń ta ẹ̀ ní tó ń kàrẹ̀ wọn náà. Wọn náà rà yọnu Ọlọ́run. Ọjà tó wọ́n ni, nítorí bá sì kéré ó ṣe rà á. Kì í ṣe price ni wọ́n fi ń tà, ẹ̀mí tó fi náà ni wọ́n fi ń tà. Wọ́n ní Anabi sallallahu alayhi wa sallam ní afdalu sadaqa juhdul muqil. Sàrà tó dáa jù òun ni gbìyànjú tẹ́ni tí ò lówó lọ́wọ́ náà ń ṣe ń gbà. Mi sì wá ní ju ₦10 lọ, sọ́lọ́ wọn gba ₦10, ó kéré, sọ́lọ́ wọn gbà, kò ní jù ú lọ. Ó wá gbìyànjú, wọ́n náà gbìyànjú sàrà. Ó ṣe bisikíìtì náà lọ́mọ ha fọmọ kékeré kan tínú rẹ̀ ó dùn lójoojúmọ́ kó o ní jù bá nì lọ. Ṣe nǹkan kan fọlọ́run láti súnmọ́ nínú Ramadan yìí.
Ó wà program ẹ̀ ní ti ń jẹ́ plan nù. A mo fẹ́ máa ṣe é lójoojúmọ́ títí tí Ramadan ó fi parí. Ní tí mo fẹ́ dún ní mọ́nu ìmọ̀ Kùránì ká pẹ̀sẹ̀, mo lè máa ṣe sàárà lójoojúmọ́. Ó dà sí lè máa fáwọn aláàwẹ̀ ló ń jẹjẹ. Ẹni tí ó gbà àwẹ̀ gan tó jẹ́ níbọ̀ rẹ, kódà tí ì ṣe mùsùlùmí, ṣá dùn yàn ń nú, dùn yàn ń nú tí Ramadan yóò fi parí. Èmi fẹ́ máa ka Alukur'an, màá fi tò sí, mo ṣe fẹ́ máa kà á lójoojúmọ́ ni. Tètè ní plan rẹ o. Tó bá ní tán, nínú tá a máa ṣe ní mistake tọ́pọ̀lọpọ̀ wa máa ṣe, tá a bá plan, a máa ṣe bí plan ní kí ni màá ṣe, kí ni màá ṣe ní plan. Òun là kíyèsí tí mo fẹ́ pè níbi lecture yìí. Kì í ṣe kí ni ìṣe nìkan ní plan o. Kí ni ní ṣe ó ṣe pàtàkì ju kí ni màá ṣe lọ. Mọ́ rántí fi sínú plan rẹ tí Ramadan bá ti súnmọ́ tòsí báyìí pé Ramadan ọdún yìí, kí ni ní ṣe? Kì í ṣe kí ni màá ṣe nìkan. Kódà kí ni ní ṣe ó ní ìtumọ̀ ju kí ni màá ṣe lọ. Ní sọ̀túnmọ̀ rẹ̀ fún ọ. Sórí tí ń jẹ́ àwẹ̀, àṣìyàm, n tó túmọ̀ sí gẹ́gẹ́ nínú èdè Lárúbá ní imsak, kó kóra dúró, má ṣe ní jẹ́ bẹ́ẹ̀. So don't do ní jẹ́ Ramadan, ẹ ní jẹ́ siyam, ní jẹ́ àwẹ̀. Nkìtà lẹni tí ń gbàwẹ̀? Ẹni tí ò jẹ, ẹni tí ò mu, tí ò súnmọ́yàwó lọ́sàn-án, tí ò ẹni tí ò tó restrict ara ẹ̀ from certain things. Ní ti ń jẹ́ imsak nù, restrict ara rẹ̀, kóra dúró. So kí ló ní í ṣe? Ó yẹ pọ́pọ̀ nínú plan rẹ̀ ju kí ni màá ṣe lọ. Mi ò ní purọ́, mi ò ní ṣèké, mi ò ní máa sọ̀rọ̀ èèyàn lẹ́yìn láì dáa. Ah, ó mọ́ mi láà púpọ̀ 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 púpọ̀. Ramadan ọdún yìí tí ó fi parí, ìní sọ̀rọ̀ ẹnìkan láì dáa, ìní ṣẹ́bi léèyàn, ìní kọ̀kọ́ kúkọ sí yàn, ìní ṣe yẹn. Jẹ́ kí list rẹ̀ ó kún ju màá ṣe lọ. Màá ṣe ní ọ̀pọ̀lọpọ̀ wa máa focus lé ní wàá parí Kùránì mẹ́ta, ní parí Kùránì 10, ní màá ṣe sàárà, ní wàá ṣe, ní wàá ṣe, ní wàá ṣe, ní wàá ṣe. Ó wá ku àwọn nǹkan tó ní ṣe. Ìyẹn ṣe pàtàkì, yẹn gẹ́gẹ́ ní jáwèé. Wọ́n lẹ́yìn àwọn arábìnrin méjì kan lásìkò Anabi sallallahu alayhi wa sallam, wọ́n àrùjọ wọn fún Anabi. Imam Ahmad gba hadith náà wà nínú musnadu rẹ̀. Anna imra'atayni samata fi ahdi nabi sallallahu alayhi wa sallam. Àwọn méjèèjì jáláwẹ̀ lójú ayé Anabi. Fakadata an tamuta min al-atash. Wọn àgbàwẹ̀ débi pé wọn á fẹ́ lè lálà sí ẹ̀mí ara wọn láti bí òǹgbẹ ní jẹun, wọn á gbẹ. Fadhukira dhalika linnabi sallallahu alayhi wa sallam fa'arada. Wọn á sọ̀rọ̀ àwọn méjèèjì fún Anabi lẹ́mìí wípé Anabi ò appreciate ẹ pé àwọn obìnrin olùjọ́sìn, àwọn tọ́lọ́ ń fẹ́nu, as-sa'imina was-sa'imat, àwọn tọ́lọ́ ń kí n pé àwọn táwọn aláwẹ̀ nínú obìnrin. Anabi gbọ́, ọkàn yìí, ọkàn gun orí kúrò ń bẹ, ọkàn yìí mú sí wọn. Thumma dhukirata lahu fada'ahuma. Wọ́n tún tún ọ̀rọ̀ wọn sọ létí Anabi sallallahu alayhi wa sallam lẹ́mìí pé àbíkọ̀ gbọ́ ń jò ní ìta sọ fún un. Ìgbà tí wọ́n tún sọ létí ẹ̀ ní ẹ̀kẹ́ sí wọn wá, mo ní wọn bá sọ̀rọ̀. Wa amarahuma an yataqayya'a. Anabi wa sọ fáwọn méjèèjì pé ọ̀yá, ẹ gbé èébì jáde. Èébì tá a bá pè jáde nù, ẹ taqayya'a, ó yẹ ẹ tọwọ́ bọ̀ fún kẹ́ ẹ pè èébì jáde. Ẹ méjèèjì ẹ bí nǹkan. Faqa'ata, àwọn méjèèjì sì bí nǹkan. Àmọ́ kí wọ́n bí? Wọ́n bí mil aqadihin, n tó lè kún abọ́ kan, qayhan wa daman wa sadidan wa lahman. Nǹkan burúkú ló jáde lẹ́nu àwọn méjèèjì. Ó jáde tọ́pọ̀ ní o. Ẹ̀jẹ̀, ẹran kan tó ti bàjẹ́ ó jáde lẹ́nu wọn. Ẹ̀jẹ̀ jáde, ọyún tí mo jáde nínú egbò jáde lẹ́nu wọn. Nǹkan burúkú ló jáde nínú wọn, àwọn méjèèjì. Faqala nàbí sallallahu alayhi wa sallam, anabi níṣẹ́ tìrí wọn, ó yà àwọn méjèèjì náà lẹ́nu pé kí làwọn ń pọ̀ jáde yìí, ṣé inú àwọn náà ló ti jáde? Inna hatayni samata amma ahalla Allahu lahuma. Àwọn méjèèjì ń gbààwẹ̀ tó tọ́. Tí wọ́n bá ní agbààwẹ̀, kí náà ní àmọ́ jẹ? Ṣé bó ń jẹ tá a nílé, oúnjẹ aláàlí wa náà wọ́n ní àmọ́ jẹ. Ọgbààwẹ̀ ọjà láàlí, oúnjẹ rẹ tó tún lówó lápò tó lè fẹ́ra ń jẹ, okóra dúró ń bí aláàlí tọ́tọ́, ọwọ́ à ń tẹnu bọ̀ haram sórí rẹ pé àwẹ̀ haram ló yẹ kó kọ́kọ́ gbà kó o tó gba ti halal. Àwẹ̀ haram òun obligatory ní kí tiẹ̀ mọ́ dé díẹ̀ bóyá Ramadan wà bí ò sí. Tó bá gbà yẹn tán, lọ ṣẹ̀ṣẹ̀ máa gbàwẹ̀ halal. Yẹn ni pé halal tó tún tọ́ fún òun náà, to avoid àwọn kan nínú ẹ̀, avoid oúnjẹ, avoid omi, avoid ọkọ, avoid ìyàwó lọ́sàn-án Ramadan. Àwọn nǹkan tó tọ́ fún ọ, wọ́n ní ọ avoid ẹ̀, ọwọ́ avoid ntọ́tọ́ ló kọ́ ń pọ̀ ń gbàwẹ̀, ọwọ́ à ń lọ tẹnubọ ntí ọ̀tọ̀. Àwọn méjèèjì yìí, wọ́n avoid nǹkan tọ́lọ̀ ń ṣe lẹ́tọ̀ fún wọn. Wa aftarata ala ma harrama Allahu alayhima. Àmọ́ o, wọ́n ń jẹ ni wọ́n ń jẹ ní gbogbo ìgbà láì dánu dúró ntọ́lọ̀ ń ṣe léwọ̀ fún wọn. Jalasat ihdahuma ila al-ukhra, ìkíní kejì wọn máa jókòó tira wọn. Faja'alata ta'kulani luhuma an-nas, wọ́n máa wá jẹran àwọn èèyàn. Táwọn méjì bá ti pàdé, òfófó bẹ̀rẹ̀ pé kí tún ni gist ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà ni. Ntẹ́nìkan gbọ́ tínú rẹ̀ ó bàjẹ́ pé báyìí lẹ wá ń sọ ń pa mi, inú wọn máa sọ lẹ́yìn òǹtọ̀ wọ́n sì láwọn ń gbàwẹ̀. Á já sí pé ààwẹ̀ N tí ń jẹ́ bẹ́ẹ̀ gangan ni pé kó o kóra dúró lódindi, kì í ṣe kó o kó ẹnu dúró nìkan, kì í ṣe kó o má jẹun kó o má mu nìkan, kì í ṣe kó o kó abẹ́ dúró nìkan, kó o kó gbogbo nǹkan pè ní ara dúró kúrò níbi ntọ́lọ́wọ́n bọ̀ fẹ́. Imsak, control ara rẹ̀, imsak, má ṣe, má ṣe, má ṣe, má ṣe. Òun ni ọjọ́ pọ̀ nínú plan rẹ̀, nítorí pé wọ́n ní idha lam yakun fi sam'i minni tasawunun wa fi basari gaddun wa fi mantiqi samtun. Olórin ní idha lam yakun fi sam'i minni tasawunun, tó bá jẹ́ sí pé etí tí n fi ń gbọ́rọ̀ mi ò ready láti sọ pé kí ló yẹ kí n gbọ́ nu Ramadan tó délẹ̀ yìí. Kì í ṣe wáàsí ló wà fún gbígbọ́, gbogbo wáàsí ló wà fún gbígbọ́. Tí wọ́n bá mọ̀ bẹ́ẹ̀, wáàsí ń bẹ, èṣù ní sọ̀rọ̀ lẹ́nu àfa àtòwé láwà ni. Àwọn tó dá nǹkan mọ̀ ti mọ̀ pé òun kọ́ ní sọ̀rọ̀ yìí mọ́, wọ́n ti gba ahọ́n ẹ̀ mọ́. Èṣù ní wọ́n communicate, ìwọ tó ń gbọ́ ni wọ́n ń bá wí. Tó o bá fẹ́ sórí ibú wọn bẹ́ẹ̀, tètè gbé ti sá fún bú àwọn wáàsí gbígbọ́ bẹ́ẹ̀. Control tó mọ̀ gbọ́, gbogbo nǹkan kọ́ ló lè gbọ́, tó gbogbo nǹkan kọ́ ló sọkàn rẹ láǹfààní, gbogbo ògùn kọ́ ló lè lò. Ògùn làfóun wáàsí lóhùn polówó, ògùn kìnnìkan ni, ògùn diabetes ni, ògùn kìnnìkan cancer ni. Ṣé gbogbo ẹ̀ náà ní í ṣe ọ́ ni tó fi gbọdọ̀ ra dúdú ẹ̀, tó fi wá jẹ́ pé kò sí lecture tí wò ní ló fẹ́ jòkó tì? Àwọn tí ó di substandard ògùn náà ń bẹ tá ń tà láwa tá a láàkíwú tẹ́sí pé kò ní NAFDAC lára, báwọn èèyàn bá lò ó, ó burú fún consumption wọn spiritually. Ìwọ wà selective nínú tó fẹ́ gbọ́. Ó ní idha lam yakun fi sam'i minni tasawunun, tó bá ti jẹ́ sí pé mo ní mò ń gbààwẹ̀, mi ìwà aṣọ nǹkan gbọ́. Wà fi basari gadon wà fi mantiqi samtun, basari ojú tí n fi ń wo nǹkan náà, mi ò control kí ni mo fẹ́ wò. Kò sí don't do nínú plan mi, everything náà mo lè wò. Bí n ṣe ń lo social media ṣáájú àwẹ̀ náà, mo fẹ́ máa lò lọ. Wà fi mantiqi samtun, ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tí mo máa ń sọ before Ramadan náà, mo fẹ́ máa sọ nínú Ramadan. Ah, tó bá jẹ́ bẹ́ẹ̀, fàhádì idhan min sawmi yálíjọ́ wà dhama, ajá sí pé ìpín kan tẹ́mi nínú àwẹ̀ Ramadan kò ju ebi lọ, mo kàn fi ebi panú lásán. Fa in qultu inni sumtu yawmi fama sumtu, tábà láwọn èèyàn ń gbàwẹ̀, tèmi náà ní mò ń gbàwẹ̀, tí n bá náwó ẹni ń káwọ́lẹ̀, àwẹ̀ kọ́ mo gbà. Àwẹ̀ wo mo gbà? Àwẹ̀ tí ń ṣòfófó. Àwẹ̀ wo mo gbà? Àwẹ̀ tí ń bá wọn bú yẹn, tí ń bá wọn ṣẹbi lé yẹn. Ẹja control, ká ní plan fún kí la fẹ́ ṣe, ká wá ní plan fún kí la ní ṣe. Wọ́n ní Imam Malik rahimahullah, táwẹ̀ bá dé, òun ó sọ pé gbogbo ẹ̀yin ọmọ kíw tẹ́ máa wá gba hadisi kí mú àtọ́ kíw lọ́dọ̀ mi, kò sí hadisi nínú àwẹ̀, kò sí sífàtì wá nínú àwẹ̀. Kí lẹ́ẹ̀ máa wá ṣe? Mo fẹ́ visit al-Qur'an, tilawatul Qur'an. Plan tiẹ̀ nù. Kí ni ò ní ṣe? Kí ló fẹ́ ṣe? Sufyanu Thawri, wọ́n ní táwẹ̀ bá dé, tìláwà Qur'an rẹ̀ yọ wà ẹ̀kan lọ́sẹ̀, orí ẹ̀kan lọ́sẹ̀ ni máa parí Qur'an before Ramadan. Tí Ramadan bá ti wá dé, ó di kó máa parí ẹ̀ níjọ́ mẹ́ta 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 mẹ́ta. Kálukú ló ní plan, àfiwọ́ nìkan. Ìwọ nìkan ló kù mbẹ. Àlìjánnà tán dẹ̀wọ̀ yẹn nìwọ náà fẹ́ wọ̀, dédé oríire tán ṣe nìwọ náà fẹ́ ṣe. Ẹ jẹ́ amúra ká dira dáadáa, kọ́lọ́hún fún wa ṣe. Tá a bá ní plan tán, kábẹ́ lọ́hùn tí ó kò sọ́dún kan tí ó dé kọ́pọ̀lọpọ̀ àwọn ẹni rẹ́ mọ́ ní plan báyìí. Àmọ́ Ramadan wọn ti kú díẹ̀ tí ó parí wọn nítorí Ọlọ́run. Mo sì ní ìfẹ́ Ramadan ọdún yìí ṣe ríire ni. Ẹ sì sọ mí délé rí púpọ̀ láwọn ọ̀rọ̀ tẹ́tẹ́ nù mí bọ̀ yìí. Wọ́n má bá wọn rí bẹ́ẹ̀. Tó o bá ti ṣe plan tán, ṣàdúrà lè lérí pé Ọlọ́run, mo ṣe fẹ́ ṣe é nì, bá ń fàṣẹ sí kó tún lálùbáríkà, kó dáa jù báyìí lọ. Oṣù kan péré ni, but ó lè rí nǹkan gbé ṣe tó ju tọdún 10 lọ ńbẹ. Bẹ́ẹ̀ ni ó lè ṣàtúnṣe ń tó bàjẹ́ láàrin ọdún 10 àti jù bẹ́ẹ̀ lọ nínú oṣù kan yìí. Ọlọ́run jẹ́ arórí rẹ̀ rà ń bẹ̀. Gbogbo ẹ̀yin jàmá mùsùlùmí tẹ́ wá ń bá wa ká lọ láti ọdún tó ti pẹ́ sẹ́yìn, àwọn àkókò tá a wà yìí ń máàkì ọdún 10 tá a ti bẹ̀rẹ̀ record oní ọlọ́sẹ̀ọ̀sẹ̀ ẹjọ́ Jímọ̀ yìí, ń ṣe déédéé ọdún 10. Àwọn tán ti ń bá wa ká lọ bẹ́ẹ̀ tí pé wọ́n ti máa rántí látàyè WhatsApp kó tó dórí Facebook àti YouTube. Àpapọ̀ gbogbo àwọn lecture náà ń bẹ lọ́hùn kó jẹ́ aláṣepẹ́, kó gbà lọ́wọ́ wa. Gbogbo ń tá a ṣe sọ ń bẹ̀, kọ́lọ́hún foríjìn wa, kó yááfì wa o. Gbogbo ìta sọ tó dá ń bẹ̀, kó fún wa ńlá dáa rẹ̀, kó mọ́ dùn wá, kó sì pín nǹkan gbogbo àwọn tó ní ìdásí dáadáa nínú ọ̀rọ̀ wa, bẹ̀rẹ̀ látòrí àwọn tó kọ́ wa ń kí, àwọn tó bí wa, àwọn tó tọ́ wa àti gbogbo àwọn olóore kódò mọ̀ràn àtàwọn tó fowó náà dá sí. Mo rántí ìgbà kan tá a fẹ́ ṣí website, táwọn kan fún wa ní àwọn ìdásí fisẹ́bílì láì pé ẹ fi develop website. Gbogbo àwọn tó ní ìdásí tó fi mọ́ àwọn tó ń bá wa post ẹ̀ lórí social media, àwọn kan náà bá wa mójútó TikTok for many years, tó ń bá wa post sórí ẹ̀ toró kọjá ní tèmi nìkan lè ṣe. Àwọn kan náà ń bá wa manage ti YouTube àti Telegram àti gbogbo bíi tá a máa post ẹ̀ sí. Ọlọ́run bá wa pín ládàá rẹ̀ kárí gbogbo wọn. Àwọn lecture náà ti ń lọ bí 290 episodes, so àpapọ̀ rẹ̀ ń bẹ lérí Audiomack fẹ́ni tó bá fẹ́ ní access sí ìbẹ̀ǹbẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Daaru Nur bá a ṣe ń kọ́ lórí Facebook yìí, tá à ń kọ́ lórí àwọn other platforms wa iná là ń kọ́ ní eré Audiomack tí ó bá gbé wá fún yín bọ̀rọ̀, ẹ̀fọ́ kọ́ mi kún pé Darun Nur Adam Alfanla yóò gbé wá àwọn lectures wa ìtẹ́ bá fẹ́ gbọ́ ń bẹ̀. Kọ́lọ́hún ó já máa rí rere sọ, kó sì máa yọ́nú sí wa. Audio versions ń bẹ ń bẹ. Àwọn yìí tẹ́ bá ní the video versions gbẹ̀ǹbẹ̀ lérí YouTube, èyí tí ó bá sí lérí Facebook kan, torí lẹ́yìn bí oṣù mélòó kan sẹ́yìn, Facebook gbé policy tuntun kan jáde. Bóyá ẹ bá ti kíyèsí àwọn videos tá a ṣe tó jọmọ́ live video tí èyí ṣe pre-recorded báyìí, tá a ṣe live, Facebook ti delete gbogbo ẹ̀. Policy rẹ̀ nísìnyí pé video tó bá ti jẹ́ live video, láàrin 30 days, òun máa delete ẹ̀ kúrò lórí Facebook yẹn fi manage space wọn. So fa kó yẹ sí pé gbogbo tafsiri tá a ṣe, tafsiri Suratu Hud, almost 50 episodes tá a fi di ọdún kan ṣe, tafsiru Surat Yusuf, ṣé òun náà wọ 40 episodes, tafsiru Suratu Fatir, ìmọ̀ye episode tó jẹ́ mọ́, tafsiru Surat Ar-Rahman, tafsiru Suratul Kahf, tafsiru Suratul Isra, àwọn tafasiri tá a ṣe live la ṣe wọn, gbogbo wọn ò sí lórí Facebook wọn, àmọ́ wọ́n ń bẹ lórí YouTube. Báríkà tó yẹ pé tá a bá ti post síbi kan, àtúmọ̀ post sáwọn bòmí. Wọ́n ń bẹ lórí Audiomack náà fẹ́ni tó bá nídìí audio wọn. Kódà wọ́n ń bẹ lórí Telegram, ọ̀pọ̀lọpọ̀ wọn, fẹ́ni tó bá tún nídìí audio versions níbẹ̀ náà. Bákan náà, gbogbo àwọn marriage kíní tá a ṣe pé ethics of marriage, live la ṣe àwọn náà. Àwọn program tá a ṣe live, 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 live kò sí ń bẹ̀ mọ́. Sira Nabawiya tá a fi pìtàn Anábì láti bẹ̀rẹ̀ dópin, òun náà orí Facebook kò sí ń bẹ̀ mọ́, torí live lòun náà. Gbogbo ẹ̀ ń bẹ ní àwọn àyè tá a dákọ̀ yìí, ń bẹ lórí Audiomack, ń bẹ lórí YouTube, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ wà lórí Telegram náà. Ọlọ́run jẹ́ àmọ́ ṣàṣepẹ́, àní ṣàṣetì, yọ yọ́nú sí wa. Ìgbìyànjú kékeré ní gbogbo ẹ̀, kò tó nǹkan kan nínú ìtàwọn ẹni rẹ̀ ti ṣe. Plan tiwa nínú Ramadan, kí wọn náà lè máa rántí plan wo ni yóò jẹ́ plan tiẹ̀. A tún fẹ́ mọ Ọlọ́run sí nínú Ramadan tí ń bọ̀ yìí látara àwọn orúkọ rẹ̀, àwọn Asmaul Husna tá a ti ń treat bọ̀ for many years. A fẹ́ intensify ẹ̀, a fẹ́ kí ìgbìyànjú yẹn pọ̀ lójoojúmọ́ pẹ̀lú ògùn Ọlọ́run. A ní intention pé a mọ̀ mú kan nínú àwọn orúkọ Ọlọ́run, àlàyé yẹn ò ní pọ̀, a kàn máa fi júwe ta lọ́lọ́run, ta lọ́lọ́run, ta lọ́lọ́run, kí gbàgbọ́ owó tún lè lékún sí i. Bóyá àṣẹ tí Ramadan ó fi wọ 20, tá a fi wá dágbére ìparí fúnra wa wípé Ọlọ́run ti jẹ́ àmọ́ láṣẹ pé àtúmọ̀ nira wa bá pàdé nínú imani àti Islam. Aqulu ma tasma'un wa astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimina min kulli dhanbin innahu huwal ghafurur rahim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.